Dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ìjòkó ọpẹ́ níjòkó yìí. Àwọn onímọ̀ wa ní kí là torí ẹ̀ dúpẹ́. Ìtẹ̀yàn máa torí ẹ̀ dúpẹ́ láyé torí ìdẹ̀ra ni. Ìdẹ̀ra téèyàn máa wá dúpẹ́ lélẹ́rí wá pín sí méjì. Ìdẹ̀ra Ọlọ́run ọba kan bẹ lérí wa, ìyẹn ṣe fojú rí. Kò ní ìdí wọ́n tẹ̀ sọ fún wa, àwọn àdẹ̀ra kan làákàyè lèèyàn fi mọ̀. Inú dẹ̀ra tí ó ṣe fojú rí tí wọ́n ní sọ fún wa pé dẹ̀ra Ọlọ́run ọba ní lọ sí Suratu Ibrahim kọ́.
Allahu allazi khalaqa samawati wal arda.
Ó lè mi Ọlọ́run alákàsámà wà á ti wà láàrídọ̀, èmi Ọlọ́run ọba ni mo dá sámà.
Wal arda.
Èmi Ọlọ́run ọba mo dálẹ̀.
Wa anzala lakum minas samai ma'an.
Èmi Ọlọ́run ọba náà ní mú omi wá láti sámà, ibi kọ́ máa sọ̀kalẹ̀ sórílẹ̀.
Fa akhraja bihi minas samarati rizqan lakum.
Èyí ọba sọ̀kalẹ̀ sínú ilẹ̀ yẹn, èmi Ọlọ́run ọba nù dẹ̀ra mi náà ni máa wá ní kọ́ máa múrúgbìn jáde fún yín.
Wa sakhkhara lakumul fulka litajriya fil bahri bi amrihi.
Wọ́n nínú dẹ̀ra èmi Ọlọ́run ọba lọ́kọ̀ ojú omi, agbára yóò tú ọkọ̀. Èmi Ọlọ́run mo rọ tí ń jẹ́ sí ọkọ̀ ojú omi fún yín kẹ́ lè máa fi rìn.
Wa sakhkhara lakumul anhar.
Àwọn búdó wọ̀nyí èmi Ọlọ́run ọba mo rọ̀ fún yín.
Wa sakhkhara lakumu shamsa wal qamara da'ibayn.
Inú dẹ̀ra mi tí mo ṣe lè yín lérí lóòrùn wà, ibi kẹ́ ẹ máa rí lò. Inú dẹ̀ra mi Ọlọ́run ọba ni òṣùpá wà, ibi kẹ́ ẹ máa rí lò. Dẹ̀ra mi Ọlọ́run ọba ni.
Wa sakhkhara lakumul layla wan nahar.
Inú dẹ̀ra mi Ọlọ́run ọba lòru wà. Inú dẹ̀ra mi Ọlọ́run ọba lọ̀sán sẹ̀ ń lò wà.
Wa atakum min kulli ma sa'altumuhu.
Àtàkùn Ọlọ́run ní àtàkùn min kulli ma sa'altumuhu. Kò sí tí èmi Ọlọ́run ò fún yín nínú tí gbogbo ń tẹ́ béèrè àtẹ̀kù sí ìpín òkú fún yín yóò máa jẹ́ dẹ̀rẹ̀ mi Ọlọ́run. Gbogbo tọ́lọ́ ń kà kalẹ̀ yìí kò nídìí wọ́n ṣàlàyé fún wa. Àfojúrí. Kò sẹ́ni tí ò lóun òórùn, kò sẹ́ni tí ò róṣùpá, kò sẹ́ni tí ò rí ọ̀sán, kò sẹ́ni tí ò róru, kò sẹ́ni tí ò rójò tí ń sọ̀kalẹ̀, kò sẹ́ni tí ò rúgbìn tí ń jáde láti inú ilẹ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí yóò sọ pé òun ò rí sánmà àtilẹ̀. Ìdẹ̀rọ̀ Ọlọ́run tó ṣe fojú rí nù.
Wa atakum.
Ìdẹ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀dí wa tí ò lè fojú rí wa làákàyè ló fi píkì ẹ̀. Anabi Suleiman alayhi salatu wassalam, iná àwọn tó ti wá sáyé tó giant ni, ló jẹ́ pé lórí ilẹ̀ yìí kò lè sí tuntun mọ́ o.
Alayhi salatu
Àwọn tó ti lọ náà lọ́lọ́run dá padà. Kò sí ń tẹ̀yìn jẹ́ láyé yìí táwọn kò ti jẹ́ lánàá. Anabi Suleiman ń bi ibi Ọlọ́run gbà fóun dé. Pléènì tí àwa ń wọ̀ lónìí, pléènì òsínjọ́ náà, atẹ́gùn lọ́lọ́run rọ̀ fóun. Inú atẹ́gùn ní máa sọ ìtẹ́ sí, yóò sọ ọ̀tẹ̀ rẹ̀ báyìí sí atẹ́gùn tó bá ti fẹ́ tráfù, á sì jòkó bẹ́ẹ̀, atẹ́gùn yóò máa wá tì lọ gbogbo bí ọba fẹ́ lọ láyé. Ibi ọba ti dó bá ti dó pé tó bá ti rò pé mo fẹ́ sinmi, atẹ́gùn ó tún gbé wálẹ̀ sí i bígbà tí pléènì bá yóò tún sinmi, tó bá yá yóò tún lift ẹ̀.
Allah.
Inú dẹ̀rọ Ọlọ́run, ibi Ọlọ́run ṣe é fún dé, Ọlọ́run wá ní kò dúró mbẹ́ o.
Wa hushira li Sulaymana junuduhu minal jinni wal insi wat tayri fahum yuza'un.
Ọ̀rọ̀ tó bá ti ti àwọn Ọlọ́run wá, kò sí irọ́ kankan bẹ́ẹ̀, kò sí dáùtì bẹ́ẹ̀. Ó lè mi ni mo rọ̀ fún Anabi Sulemana àkọ́kọ́ tí mo rọ̀ fún.
Junuduhu minal jinni.
Àwọn ọmọ ogun tí mo kó tì, àlìjànú mo ní kó máa gáìdì ẹ̀.
Wal insi.
Àlìjànú mo ní kó máa tẹ̀lé. Ọlọ́run ní kò wá jẹ́ náà àlìjànú nìkan, mo tún kó àwọn èèyàn tí.
Wat tayri fahum yuza'un.
Ọlọ́run ní ìtúndí a máa ń bẹ̀, mo tún kẹ́yẹ tì. Àwọn ẹyẹ tún ń sin Sulemana tó bá dúró, ẹyẹ wà á pọ̀, àwọn ni wọ́n wà á di tẹ́ǹtì, wọ́n wà á súbì ìbàlẹ̀ lérí, wọ́n máa bẹ́ẹ̀ yọ máa sọlá.
Hatta idha atau wadi an-namli qalat namlatun ya
Atau ala wadi an-naml. Ayyuha
ayyuhan namlu udkhulu masakinakum.
Ọlá yẹn ní í ṣe lọ.
Pẹ̀lú gbogbo àwọn empire, ọlá jáde lábọ̀njọ́ mi, ọlá sì jáde tán, ó jáde tán, ọlá máa jáde tán, ó wá jáde tọ́látọ́lá ní wá ń lọ pẹ̀lú ọlá ní àtà.
إذا أتوا على واد النمل.
Kòkòrò àwúrèbe, kí president wọ́n máa bọ̀ nísìnyí, dákun, gbogbo alamọ tí wọ́n ń pè ní kankan kòkòrò. Lẹ́nàbí Suleiman wa ń bọ̀, àwúrèbe wa ń sọ ẹnu tí Ọlọ́run sì fún ní pé yìí máa gbọ́ mọ́tìkọ́tẹ̀.
علمنا منطق
Òun ní tí a bá sọ, tí wọ́n bá ń ròyìn àwọn ẹni Ọlọ́run, kò sí tí ń jẹ́ ẹni Ọlọ́run, ọ̀wọ́ ẹni Ọlọ́run síbi mẹ́ta. Kò bá jẹ́ lánàá mùsùlùmí, tí a bá ṣiṣẹ́ ńlànà mùsùlùmí tó fi dàgbà fá, àbí lánàá ẹlẹ́sìn kejì tí ń jẹ́ Kírísítẹ́nì tó fi dàgbà wàlíì tiwọn, nǹkan mẹ́ta gbọ́dọ̀ máa bọ́ọ̀lù.
Allah.
Wọ́n ò fún ọ lágbára gbígbọ́. Tọ́ba wà ń jòkó nísìnyí, ìtẹ̀yìn ọ̀gbọ́ òun gbọ́. Wọ́n ò fún lágbára rírí, ìtẹ̀yìn ò rí òun rí, wọ́n á fún lágbára kọ́sọ́kọ́sẹ́.
Allah.
Èyí tí màá sì kẹ́ni ní gbogbo ní a bá ti fọwọ́ wọn dìmú báyìí, ó ti dàṣẹ. Ó dàṣẹ. Ọlọ́run máa ń gbà ìmọ̀ ti bí wọn bẹ́ẹ̀, òkú wọn sọ́dọ̀ àlàyé ibẹ̀ kún wọn fẹ́ lọ. Anabi Suleiman alayhi salatu wa salam, ó wá gbọ́ ohun tí àwúrèbe ń sọ. Àwúrèbe ọ̀nà ẹ̀jì, àmọ́ òun sọ fáwọn ìyókù àwọn àwúrèbe ẹgbẹ́ rẹ̀, kòkòrò ẹgbẹ́ rẹ̀ yí pé.
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم.
Ọ̀kánù wọn ó ní ẹ wọlé, ẹ̀yin àwúrèbe ẹ wọlé, ẹ̀yin kòkòrò yẹ wọlé o.
لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ó ní Suleiman ní ń bọ̀ pẹ̀lú ọlá rẹ̀ àtàwọn ẹni tó lè jẹ, ó ní wọ́n tẹ̀ yín pa tí wọ́n sì tẹ̀ ní màkà wọn tẹ̀yàn.
فتبسم
Anabi Suleiman wa gbọ́, ọgbọ́ bó ti gbọ́ gbólóhùn yẹn, ó yẹ kó wò ní pé àṣé àwúrèbe náà tún dá wa mọ̀. Ẹni Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Kọ́ wa kà kọ́lá, kọ́ wa kà kọ́lá, ìdẹ̀ra ọmọ pé dẹ̀ra ni téèyàn fi làákà yìí dá mọ́, làákà yìí ló fi píìkì ẹ pé ẹ ìwọ Ọlọ́run ó ti kẹ́mi débi wọ́n tàbá sàmà.
ضاحكا من قولها.
Anabi Suleiman wa rẹ̀ ní mísẹ́ pẹ̀lú gbólóhùn rẹ̀ tí wọ́n sọ yìí pé.
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Rọ́bì, olùwọ́ Ọlọ́run. Olùwọ́ Ọlọ́run ọ̀pọ̀ bọ́lọ̀ bá kí ọ fọpẹ́ lépa bá o.
Allah.
Bí ṣe ń kẹwọ̀ òun bígbà tí ò níyà lọ́wọ́, ó níyà o.
Allah.
Ìhà tó kọ sí wọn ni ìyà ń jẹ lòmíì, Ọlọ́run àfìyà jẹ lòmíì bẹ́ẹ̀ kó nǹkan lọ́dà.
Allah.
Ìhà tó wù kọ́kọ́ sílẹ̀ yìí wù náà ni.
La ilaha illa.
Kèérà kèé sẹ̀sìn ẹni ó rí kẹ́ ẹ̀sìn kọ́ o, ọ̀rọ̀ àánú gbà ni.
Allah.
Àti fi Ọlọ́run ẹlòmíì sin Ọlọ́run tó yẹ pé kò mọ bí ó sì jẹun àárọ̀, kò mọ bí ó sì jẹ nísinsìnyí. Àwọn gbà tí ó wù kó ṣe bẹ́ẹ̀ fún kọ́, kò yàdọ̀ rẹ̀, kò jẹ́ kó yàdọ̀ rẹ̀, kò kí. Bọ́lọ̀ ń bá kí ọ, bọ́ bá gbọ́nà kan kí ọ, fọpẹ́ já ni. Ó ní nǹkan míì lọ́dọ̀ tó bá fẹ́ kó wòran nǹkan míì nísìnyí, gbígbà ń múná yìí lọ ni yọkàn pa ni pí.
La ilaha illallah.
Òkun ọba dé fún ẹ̀ náà máa béèrè pé àbáyé tá a ti ń lò bọ̀ tẹ́lẹ̀ náà kọ́ yìí, ayé tó ti ń lò bọ̀ náà nù, ó tún gbé mi dé nù. Bẹ́ẹ̀ lẹ́lòmíì tí ó sì dáa fún tí nǹkan kan ọ̀yẹ tó bá wọ́rọ̀ lẹ́ẹ̀kan náà kó yí padà báyìí. Ń jọ àwọn Abíọ́lá ń bẹ láyé, àwọn èèyàn tó tẹ̀lé Abíọ́lá pọ̀ láwọn tó giant. President wa lónìí, nọ́mbà rẹ̀ ń jọ náà tí a bá ń kà kódà lè sọ pé nọ́mbà 10.
Allah.
Kẹ́wọ̀n wáyé pé President Tinubu lónìí lọ́wọ́ àti president Nàìjíríà bí bọ́lọ̀ ń ṣe ṣe nù.
ما بين غمضة عيني وانتباهتها يغير الله من حال إلى حال.
Láàrin kádìjú káyà. يغير Náà.
الله من حال
Anabi Suleiman ọwọ́ òkú Ọlọ́run.
وقال
Ọlá yìí pọ̀, ìkẹ́ yìí pọ̀, ó ní Ọlọ́run.
رب أوزعني أن أشكر نعمتك.
Gbàmíláyè. Gbàmíláyè kí n lè dúpẹ́ fún ọ lérí oore tó o ṣe fún mi, àsukúrà.
نعمتك التي أنعمت علي.
أنعمت علي. Lérí ìdẹ̀ra tó o ṣe fún mi yìí, èmi nìkan kọ́ ni mo wà láyé, ọkàn wù ọkọ̀ ṣàánú mi ní gbàmíláyè kí n lè dúpẹ́.
وعلى والدي.
Ẹlòmíì jogún ọlá. Rọ́ìdùn sọ lẹ́ẹ̀kan ní ìsìn ìgbà tó ń sọ̀rọ̀ Alhaji Abdulrauf pé wọ́n bí mọ́lá ni. Àwọn tó bí Alhaji Abdulrauf ọlọ́lá ni wọ́n. Ìyá tó bí oníkẹ́ni ìyá náà, ìyálájé, àwọn tó wá jogún ọlá, ó tún fẹ́ yàwó alárísìkí.
Allah. وعلى
Ta ni ṣe bẹ́ẹ̀ ṣe bọ́lọ́run ni?
وعلى
Ó ní gbàmíláyè, gbàmíláyè kí n dúpẹ́ oore tó ṣe fún mi.
وعلى والدي.
Èyí tó ṣe fáwọn òbí mi.
وأن أعمل صالحا ترضاه.
Wá jẹ́ kí n lè ṣiṣẹ́, wá fún mi níṣẹ́ tí ìwọ Ọlọ́run ó yọ́nú sí ṣe. Ọlọ́run ló mọ iṣẹ́ tó fẹ́ yọ́nú sí, iṣẹ́ tó yọ́nú sí fún mi ṣe.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
عبادك Wá fi mí kó sínú àwọn ẹni rere tó bá dọjọ́ kan yìí. Ọpẹ́ tí èèyàn fi làákà yìí máa rú ẹ̀ lànàbí Sùlẹ̀mánà dáhùn.
Allah.
Bọ́lọ̀ ń bá wa sọ̀rọ̀ fẹ́dà láyé, tó bá wa ka ọdún ayé bí ẹ tó wá ka yìí, èèyàn wá kà pé 60 ọ̀pọ̀ o. Èé ṣe ọdún kékeré ní ọdún ayé. Ọdún tó kà ń ní ìṣe ọdún 3 péré lànàbí lò sí tó fi lọ. Lọ́wọ́ mọ̀ pé kìí sọdún kékeré inú kà téèyàn kà láyé. Bàbá wa wo bá ti wá kà ní ìsín láti ilẹ̀ pé ọ̀kẹ́ ká wá dá ojú padà sẹ́yìn. Ajábọ̀ wá dójú padà sẹ́yìn pé ìjọ tètè lo ayé mi bọ̀. Rọ́ìdù sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọjọ́ ọ̀rọ̀ ẹ̀fẹ̀. Báwo mo ṣe lójú mo fi débi?
Allah.
Ìyà lọ́pọ̀ jù kẹ́ lọ ni.
Àbíkẹ́ ló pọ̀ jù yà lọ.
Àbíkẹ́ lọ́pọ̀ jù yà lọ. Tó méjèèjì ni ọmọ ṣẹlẹ̀ o. Èèyàn máa ṣe nǹkan láyé, nǹkan máa ṣe.
Allah.
Èyí tó bá pọ̀ jù wọn máa fi dájọ́.
Allah.
Tó yẹ pé nǹkan ló bá ṣèyàn púpọ̀, yóò àdájú àti ò ṣe nǹkan kan rí lárí dáadáa. Tó yẹ pé ń ṣe nǹkan dáadáa níta, òun là ń ṣe nǹkan ni, ìtí ń ṣe ayé ò ní rí mọ́, wọ́n ní gbogbo ọjọ́ ayé ló fi dùn fún un.
Allah.
Àmọ́ tó bá bójú ẹ̀yìn, ìtí rọ́ìdù sọ lẹ́ẹ̀kan pé ṣe jìyà rí, ibẹ̀ náà ni ó padà fẹ́ kú sí. Nítorí ọjọ́ ọ̀dẹ̀kùn, bọ́ bá tẹ̀ lọ́jọ́ kan tó rò pé ó sì kù díẹ̀ káàtó, ọjọ́ ọ̀dẹ̀kùn pọ̀ jù yìí lọ.
Allah.
Gbogbo ọ̀nà tọ́lọ́hun fi bóyàn láti rí, ó fi bà sí rí yín. Ó jáde lára ìyá tó dáa, ó fi bà sí rí yín. Tí a máa ráre kéke, ọ̀ ráre. Ọ̀dàgbà sínú ọlá. Ó tún dásìkò tó tún fẹ́ yàwó, Ọlọ́run tún gbé yàwó wá, ó tún fi bà sí rí.
La ilaha illallah.
Ah ah.
Ó tún wà láàrin àwọn ọ̀rẹ́ aláṣìírí bíbò, ṣebí àbá nílùú lámílẹ̀sì nìkan léèyàn lára, kí ló tún wá ká àwọn ẹgbẹ́ ẹrú Alájì lámílẹ̀sì ẹgbẹ̀rún èèyàn kábí ẹgbẹ̀rún èèyàn nu.
Allah.
Àwọn ẹ̀dá kan bẹ́ẹ̀ nu ayé tọ́ ẹ pé ìṣòro tẹ́ ẹ máa fún wọn tẹ́ ẹ bá ti rí wọn, ìṣòro ẹgbẹ̀rún èèyàn ni.
وواحد كالألف أبوانا.
Abilá asarajà fáwùsá ẹgbẹ̀ kábí ẹgbẹ̀rún èèyàn náà tún nù.
La ilaha illallah.
Tàbá àwọn míì náà ń bí tí wọ́n pa mọ́. Ọ eléríire ní ìsìn máa bó lóríire ní. Tọba ti rí àwọn ẹyẹ tí wọ́n máa ń rìn wọn, wọ́n máa ń wọ́pọ̀ ni, ó sì nírú ìrántí jọ máa lọ pọ̀. Ó lè rí kásọ̀ máa lọ ní ìsìnkọ́ alọ́ba láàrin rẹ̀. Tọ àwọn ẹyẹ tó bá ti rí àwọn sáfù àwọn èèyàn gidi, wọ́n jọ máa ń rìn pọ̀ ni. Tó ọba ló ṣe bẹ́ẹ̀ fún yín o, tó ní a máa lò ó bọ̀ láti bẹ̀. Ẹ wá lò títí, ẹ wá lò kàbí tó kàbí ọpẹ́, ẹ wá máa bí ọpẹ́ ti bẹ̀rẹ̀. Òun láyà tí wàá ka ìpín tó jòkó ká tó ṣàdúrà. Ọlọ́run ló kọ́ wa bẹ́ẹ̀. Ọlọ́run ní.
ووصينا الإنسان بوالديه إحسانا.
Ọlọ́run lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ àsọ́lẹ̀ mi tí mo fẹ́ sọ fún ọmọ èèyàn. Biwalidain.
Ihsana.
Ọlọ́run ni mo fi ṣe dáadáa sáwọn òbí rẹ̀ ìnzànà.
Ní pàápàá dáadáa, bá mi ṣe dáadáa fún wọn.
Àmọ́
Wàlídé nìsan, wàlídé nìsan náà yẹn kò mọ pé wọn bẹ láyé o.
Allahu Akbar.
Dáadáa tọ́lọ̀ ń lọ sí fáwọn òbí rẹ kò mọ pé ìyá bàbá mi ti kú, èmi ti bọ́ ń bẹ̀ ọ̀ bọ́ ń bẹ̀. Bí wọn bá kú tó tún ṣe fún wọn dáadáa ní kò fàdúrà rántí wọn, kó o fi sàárà rántí wọn.
دعاء لهما.
صلة ودهما.
Sọ ẹbí wọn pọ̀. Ọlọ́run ní bá ń ṣe dáadáa fáwọn òbí rẹ méjèèjì máa bọ́lọ̀ ṣe ń bọ̀ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó gbé látòrí ìyá àti bàbá, ó ní bá ń ṣe dáadáa fún wọn.
حملته أمه كرها ووضعته كرها.
حملته أمه. Ọlọ́run wá bá ṣe sórí ìyá, ó gbé látòrí bàbá àti ìyá, ó wá bá ṣe sórí ìyá. Ó ní pàápàá jùlọ ìyá rẹ tọ́jà pé lóyún rẹ sínú tìnira ni.
ووضعته كرها.
Ó tún dìlífà rẹ sáyé tìnira ni.
وحمله وفصاله 30 شهرا.
Ó ní ìnira tó fi lóyún rẹ, ìnira tó fi gbé ọ sáyé, kò tún wá ní fi ọ́ lẹ̀, yóò tún wá wọ̀ máyà, yóò máa ṣe fìtínà lójú rẹ. Tí wọ́n bá ní òbu yẹ̀pẹ̀ wèrè wá tó lóòrí tílé rẹ ńkọ́, ọmọ máa sábẹ́ amádìwèrè ní kò ní ríru, yóò sì máa jó, yóò máa pàṣẹ fún, yóò máa wá jó torí kó lè rẹ́sì, kó lè sùn. Bí ọba sùn kò ní sùn, bọ́mọ àwọn ọba gbádùn kò ní gbádùn, bọ́mọ àwọn ọ̀rọ̀ náà lọ kò ní rọ́nà lọ.
وحمله
Ọlọ́run ní yóò wá sí wàhálà bẹ́ẹ̀ fún
30 شهرا.
30 oṣù ló fi máa tọ́jú rẹ.
La ilaha illallah.
Ọlọ́run ní tó bá tọ́jú rẹ bẹ́ẹ̀.
حتى إذا بلغ أشده وبلغ 40 سنة.
Hatta 40 sanatan. Yóò wá di ọmọ mi, á wá bí ọmọ ra, á di ọmọ yá, ọ wà lérí ọkàn rẹ̀. Àsìkò méjì lèèyàn fi kó wàhálà bòbí. Bọ́ bá wà ní kékeré, á tírèènì rẹ, yóò wàhálà lérí rẹ tó fi dókè. Tó bá tún ti wá dókè ta, yóò tún bẹ̀rẹ̀ wàhálà ẹlẹ́ẹ̀kejì. Ó ti dókè, ó ti dèèyàn, àyà rẹ̀ ó tún máa wá já. Èsì ẹ̀sà gbúrò rẹ̀ ṣé tí ò sí nǹkan kan tó ṣe sọ wà dáadáa. Ètò bí wọ́n bá ti ń ṣe arẹ́dùn, kí ni wọ́n tún wí ń pa rẹ o? Wọ́n máa ń rẹ̀ káwé ṣé ìkọ́rọ̀ bọ̀dá rẹ wọ́n ń sọ ẹ̀mí rẹ̀ tún ní balẹ̀. Ọlọ́run yóò ṣe wàhálà ń lérí rẹ yọ títí títí tó fi dọ̀mọ 40 years láyé.
قال ربي.
Ọlọ́run tó bá ti wá tó wá ti wọ bí wọn náà bá fura sí pé mo pọ́ mo 40 ọdún lónìí, bẹ̀rẹ̀ ọpẹ́ fún mi Ọlọ́run látòrí ẹ̀. Wá sọ fún mi Ọlọ́run ọba yìí pé.
أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ọlọ́run lọ́dà kọ mọ́pẹ́ wá, ọpẹ́ tó dànù pọ́pẹ́ Ọlọ́run fún mi, gbàmí láyè kí n dúpẹ́ lérí ìdẹ̀ra tó ṣe fáwọn òbí mi.
وعلى والدي.
Èyí tó ṣe lémi náà lérí.
وأن أعمل صالحا ترضاه.
Wá fún mi níṣẹ́ yọ́nú o.
وأصلح لي في ذريتي.
Ọlọ́run ní ọpẹ́ wọn máa dá látọmọ 40 years. O lè ṣe 30, àmọ́ gbà tí wọn náà pé yẹ ẹ̀sùn balance 40 years, ó rí náà ríra rẹ, ọmọ wa dá lọ bẹ́ẹ̀, ó dá 40, ó dá 50, ó dá 60, ó dá 70, ó dá 80, bọ́lọ̀ bá ní òdìgbà náà, ó dá ní 90, bọ́lọ̀ bá ní òdìgbà náà, ó dá 100. Ọlọ́run tó bá ti ń dọ́pẹ́ òun lọ ní kó ọmọ rántí ẹ̀yìn.
أصلح لي في
Èèyàn gbọ́dọ̀ jàjẹ́ tán o. Torí ọlágbára òsòyàn dín kankan o. Ọlọ́run ló lè mékì yàn. Bọ́lọ̀ bá ti wá mékì ẹ, mọ̀ wá jálá jẹ tán. Eríire kọ́ kó o ti máa sẹ́bìtì nínú ayé kọ́mọ́tì sí kàtọ́ yanjú náà ọmọ rẹ. Ìwọ náà ló sì tún ra mọ́tò fún wọn. Ìwọ ló ń pààrọ̀ lé ilé tí ó gbé, ìwọ ló ń kówó lé lọ́wọ́, ó gbọ́dọ̀ tí máa jẹ wọn mọ́.
La ilaha illallah.
Ní sẹ́bìtì kó o ti rí pé ọ̀dà kọ́lọ́ ti ń nàró eléyìí náà, eléyìí ó tó fẹ́ yìí lẹ̀ fún. Bí ọba tí ìyanjú dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn, mọ́sàfárà òbí Ọlọ́run, má jẹ́ ayé ọ̀gbọ́dọ̀ mú kí ayé wá wúyàn títí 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 kó gbàgbé ẹ̀yìn. Tó bá ti rí pọ́dà pé kíní yóò fẹ́ jọra wọn o, èmi náà ní sì tún ṣe fáwọn ọmọ yìí o, sádọ Ọlọ́run, èmi náà fẹ́ jẹ wọn ọmọ kí n tó lọ.
Ọlọ́run.
Bá nàró àwọn ọmọ mi, jẹ́ káwọn ọmọ mi náà tó ayé dágbé, kí wọ́n tó lé ayé yìí dágbé.
Èèyàn á tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba pé jẹ́ káwọn ọmọ mi ó tọ́ ayé dágbé pé bí n tiẹ̀ ṣe fún wọn tí a bá ti bẹ̀rẹ̀ lójú rẹ, èyí òun ni ó fún wọn ní fọkànbalẹ̀ lẹ́yìn rẹ tó bá lọ. Tó ní ọba bẹ̀rẹ̀ lójú rẹ nítorí fẹ́ fi sẹ́yìn wọn tà tán ni. Pàápàá jùlọ ayé ti bàjẹ́ lónìí, àfi kéèyàn ó so mọ́ Ọlọ́run o. Pàápàá jùlọ ẹ̀yin olówó, ẹ so mọ́ Ọlọ́run o, ẹ sì dìlífọ̀ ọmọ fọlọ́run o. Torí tí ẹ bá dìlífọ̀ ọmọ fún, bí ẹ bá dìlífọ̀ ọmọ fọlọ́run, èso ọgbà. Àwọn olówó lówó lónìí wò rí dùnú. Bọ́lá bá ti fẹ́ mú yàn, arọ ọmọ ní tí máa mú yàn. Kì í dùn yàn, gbogbo yòókù ọmọ rọ́jú. Bí ọkọ bá balance, ìyàwó ọmọ rọ́jú. Bí ìyàwó balance, ọkọ ọmọ rọ́jú. Bọ́lá bá fẹ́ mú ara ọmọ ní kọ́mọ ọmọ yẹn jú. Kò sí tọ́lọ̀ ń fún un ní arísìkí láyé, inú rò ní dùn mọ́. Tọmọ bá ti yanjú, oúnjẹ ò ní dùn lẹ́nu ẹ̀ mọ́. So problem wa kúnlẹ̀ ayé lónìí tó wá jásí pé nítorí pé wọ́n ń pe kíní kan lárùn gbajúmọ̀. Àrùn gbajúmọ̀ lónìí ní kọ́ ọmọ ọmọ drug. Àrùn gbajúmọ̀ lónìí kọ́ ọmọ mugbó. Àrùn gbajúmọ̀ tóun tiẹ̀ ti ya ẹ̀yẹ́ lọ tí. Àrùn gbajúmọ̀ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi báwọn tó bí àwa ṣe tọ́ àwa àrọ́mọtọ́mọ́. Ìyàtọ̀ sì ń bẹ nínú kéèyàn fọmọ lẹ́kọ̀ọ́ àtìkẹ́. Ìkẹ́ là ń sí gbogbo ẹ̀kún pé mo fẹ́ kí ọmọ mi ni, mo fẹ́ kí ọmọ mi náà. Ọmọ ò gbọ́dọ̀ yàyọ̀ pọ̀ra. Kò sì sí ní tó lè já jèrè ọmọ àfi kẹfẹ́ sí tọ́, kó fọlọ́hún tọ́, kó dìlífà rẹ̀ fọlọ́hún, nítorí ní àjò míì tún bẹ tánì lẹ́yìn ìrìn àjò yìí o. Torí ìrìn àjò ayé yìí yóò pinjọ kan.
La ilaha illallah.
Yóò pinjọ kan o. Gbogbo bá a ṣe wà láyé, tá à ń kọ́lé, tá à ń gun mọ́tò, à ń ṣe bẹ́ẹ̀dẹ̀, à ń ṣe ìyàwó, à ń lọ, à ń bọ̀, ojú oorun la wà o.
Allah.
A sì sùn wàláyà ìdí. Níjọ́ tàbá jí báyà á lajú nu kòtò ni. Kí lọ fẹ́ lajú lé lérí? Tó bá fẹ́ lajú wá sínú kòtò, kí nìkan tó lajú lé lérí nu kòtò? Lérí àlámọ̀rí tiẹ̀ pé ẹ́ ebi mo já sí nì. Bọ́ wàá wọ̀ tán wàá wò sí òní nìkan kan mọ́. Yóò wá kó ọkọ Ọlọ́run àtiwá rẹ.
Allah.
Kó o lè sàlámdìlì láì jọ náà nílájú kan nù. Ẹlẹ́ẹ̀kẹ́ni kọ́ wá bójú ẹ̀yìn báyìí. Báwo ni ó ṣe ṣiṣẹ́ tó bójú ẹ̀yìn tó gbé gbogbo tó fi sẹ́yìn, ọmọ wa rẹ́rìn inú kòtò pé alihamudulilayi. Àwọn tó bí ẹ̀yìn rẹ́rìn báyìí, wọ́n rẹ́rìn báyìí pé gbogbo àwọn tí mo fi sáyé wọ́n ṣe dáadáa, kí ló jẹ́ wọn orí bẹ́ẹ̀? Wọ́n la pé wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n wà láyé. Nǹkan méjì náà ni o. Nǹkan tó bá àkwáyà tó kójọ ńgbà tó wà láyé, òun lọ máa fi líf. Ó ra góòlù tó dáa, ó ra bàtà tó dáa, níbi tó ń bẹ́ẹ̀ báàgì tó dáa, dọ́làsì ó rà, ó gbádùn ayé rẹ̀, èyí ló fi líf. Kí lè ń tí ó fi ṣẹ́kù? Agbọ́pọ̀ wà dáadáa láyé, ó wà òkè, wọ́n fẹ́ travel business upper class lọ́ra kò sí. Kí ló fi ṣẹ́kù? Nítorí bá das.
Give out.
Nítorí bá give àwọn èèyàn, nítorí fáwọn èèyàn lèyàn fi ṣẹ́kù o. Ẹ̀dá síbi táwọn ọmọ yóò ti sá o. Èyí tẹ́ pè ní investment ń kọ́ ní investment o. Ọlọ́run nìkan ló lè mékì ọmọ o. Ẹ bọ́lọ́run tọ́jú àwọn tiẹ̀, kọ́lọ́run wá tọ́jú àwọn tiyín náà.
Allah.
Ìkẹ́ tó impress mi lára Àjà Fáfúsá nìyẹn. Kìí sọ ní ẹ̀, mo ti má Àjà Fáfúsá tipẹ́. Tipẹ́ nínú ọrẹ ẹ̀ta àtìkẹ́. Èyí tó kó sí ìgàn wọn mislead ẹni o. Kí ẹ̀mí yìí ó kún, kọ́mọ rẹ̀ ni tá a sọ̀rọ̀ fún. Sọ ma pé bí ẹ̀mí obìnrin bá sì kún, ó lè máa bógiri yìí sọ̀rọ̀.
Allahu akbar kabira.
Problem tẹ́lẹ̀ sì máa kọ́kọ́ ní láyé, alákọ̀ọ́kọ́ ẹni ó bá fún ọ nímọ̀ràn ni. Ẹ̀mí ti kún, ayé ga, kọ̀rẹ́ ni afọ̀rọ̀ lọ. Ẹni ọ̀fọ̀rọ̀ lọ bí wọ́n wọ́ ọ lọ náà pé solution wà. Òun sì débẹ̀ orí pé àmọ́ mọ̀rí solution bí jẹ́ kí n jòkó ń bẹ́, ò lè hanú ń bẹ́, ó tún padà nù sílámù rẹ náà.
وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
Ó ní ẹrántí ẹ̀yìn, rántí ẹ̀yìn.
أصلح لي في
Tó bá ti dúpẹ́, tó ti dúpẹ́ fọlọ́run, tó ti dúpẹ́ dúpẹ́ fáwọn òbí rẹ̀, ó ní rántí ẹ̀yìn o. Ẹ̀yìn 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 níta ni ẹ̀yìn lọ́mọ. Níbi Ọlọ́run bá ń tún ẹ̀yìn mi ṣe, bá ń tún àwọn ọmọ mi ṣe, bá ń sa àwọn ọmọ mi kí n rí dùnú lára wọn. Jẹ́ àwọn ọmọ mi jẹ́ wọ́n ya dáadáa, jẹ́ wọ́n rí bí mo ti fẹ́. Ọlọ́run ní sọ sọ rántí èyí rántí ẹ̀yìn.
ذريتي إني تبت إليك وإني من المسلمين.
Ó ní tí ń bá wa parí ẹ̀ yẹn parí ẹ̀ sínú ìsìlámù yìí náà.
المسلمين.
Àdúrà tí àwọn tọ́lọ̀ ń sọnù ọlọ́ bàbá.
إني تبت إليك وإني من المسلمين. قال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
Èyí tí mi sọ̀kalẹ̀ rẹ̀, àfáà kan ní sọ bẹ́ẹ̀.
يركم الله.
Ó ní ká máa sànà lọ òfin.
فيما مضى كذلك يحسن فيما بقي. رضيت بما قسم الله لي وفوضت أمري إلى خالقي كما أحسن الله فيما مضى كذلك يحسن فيما بقي. الله كذلك يحسن فيما بقي.
Ó ní rọ̀dítù.
بما قسم الله لي.
Ó ní mo yọ́nú o, mo yọ́nú bìmá kọ́ sàmálà òní pẹ̀lú ìpín tọ́lọ́wọ́n ọba mi pín fún mi. Ọ̀jọ̀gbọ́n àfáà kan ní sọ bẹ́ẹ̀. Ó ní mo yọ́nú pẹ̀lú ìpín tí Ọlọ́run ọba tó pín fún mi yìí o.
وفوضت أمري إلى خالقي.
Wàfáwẹ̀ tí ọmọrì, ó ní mo wá kọ́rọ̀ mi lọ́lọ́run ọba lọ́wọ́. Ọ̀rọ̀ mi mo kó wọlé Ọlọ́run ọba lọ́wọ́. Adi Abdulrauf, ọ̀rọ̀ rẹ ọwá kó Ọlọ́run ọba dákun ṣe sùúrù àfáà máa gbọ́ tí ń wí.
وفوضت أمري إلى خالقي.
Ọ̀nà wa kọ́rọ̀ rẹ kó lọ́lọ́run ọba lọ́wọ́, gbólóhùn rẹ wá ní yí pé.
كما أحسن الله فيما مضى.
Kama ahsana Allahu fi mamado. Àdúrà mi nu. Bọ́lá ọba ṣe ń ṣe fún yín láwọn ọdún tó ti lò sẹ́yìn, tó ti lò sẹ́yìn, tó dá kásá àlìkà yóò sínú fìlà.
فيما بقي.
Èyí tọ́lọ́run ó tún ṣe bí èyí tó kù tó lò kọ́ dáa jù bẹ́ẹ̀ lọ.
آمين.
Ọlọ́run ó dáa jù bẹ́ẹ̀ lọ.
آمين.
Ọlọ́run ó dáa jù bẹ́ẹ̀ lọ.
آمين.
Ọlọ́run ó dáa jù bẹ́ẹ̀ lọ.
Àwọn yóò dájú bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run Nabi Muhammad.
Ọlọ́run Nabi Muhammad.
Inna atainaka.
Inna a'tainaka.
Pé mo káwọn ṣe wà Jalaluddin.
Àbálọ̀ ọ̀gá ọ̀gá ọjà bí.
Ọlọ́run jáde yín pẹ́ o.
Ọlọ́run jẹ́ ẹni pẹ́.
Ọlọ́run Nabi Muhammad.
Ọlọ́run Nabi Muhammad.
Pé bí nǹkan bá dáa
Bí nǹkan bá dáa,
tá a fẹ́ ọ bàjẹ́
báwo wá fẹ́ kọ́ bàjẹ́?
tó Ọlọ́run ọgbà.
Àbájọ Ọlọ́run ọgbà.
Ọlọ́run ọgbà.
Ọlọ́run ọgbà.
Pé èyí tí ajá Abdulrauf ṣe.
Èyí tí ajá Abdulrauf ṣe yìí.
Èyí tó mú mi gbà tó sì múnú mi dùn bẹ́ẹ̀.
Ohun tó ń bàbá àgbà tó múnú wọn dùn bẹ́ẹ̀.
Ẹ̀dá gbọ́dọ̀ yọ tọ́lọ́run fọlọ́run o.
Ẹ̀dá gbọ́dọ̀ yọ tọ́lọ́run ọba fọlọ́run.
Ajé wàásù fẹ́ dé ní ìṣètò pé ẹ máa jù ú ni.
Ajé wàásù fẹ́ dé ní ẹ máa jù ú ni.
Tọ́lọ́run yẹ gbọ́dọ̀ wá yọ fún un.
Tọ́lọ́run ọba gbọ́dọ̀ yọ fún un.
Torí ìjọ ọ̀sẹ̀ kúkú yín ni.
Ìjọ ọ̀sẹ̀ kúkú yín ni.
Èyí tọ́lọ́run ọ sọ pé ẹ ná tèmi fún mi.
Èyí tí Ọlọ́run sọ pé ẹ ná tèmi fún mi.
Ọlọ́run ọgbà.
Ọlọ́run ọgbà.
Now àdúrà láti ní ìsìn.
Àdúrà láti báyìí.
Bí nǹkan bá dá tá a fi ọ́ bàjẹ́.
Bí nǹkan bá dá tá a fẹ́ kọ́ bàjẹ́ mọ́.
Àdúrà náà ni kéèyàn ó ṣe.
Àdúrà ni kéèyàn ṣe.
Kódà bó tún wọ́.
Kódà bó tún wọ́.
Tá a tún fẹ́ kọ́ lọ́hùn ó sílẹ̀tì ẹ̀ náà.
Àfẹ́ Ọlọ́run sílẹ̀tì ẹ̀ náà.
Àdúrà náà látún ṣe.
Àdúrà náà tún ní.
Àdúrà láwa ṣe ní ìsìn.
Àdúrà láti ní ìsìn.
Ibi tí náà Allahu Akbar. Bẹ́ẹ̀ bá manúrò yọ ọmọ pẹ́ dá.
Bẹ́ẹ̀ bá manúrò yọ ọmọ pẹ́ dá.
Èyí tá a fi ṣe bẹ́ẹ̀ di lónìí yìí.
Ìyá mi ṣe bẹ́ẹ̀ di lónìí.
Ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn kọjá sí pé ẹ̀ta láàmú ṣe fún.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́rùn kọjá sí pé ẹ̀ta láàmú ṣe fún wa.
Pẹ̀lú tó ti kọjá.
Pẹ̀lú tó ti kọjá.
Àmọ́ Ọlọ́run yìí.
Àmọ́ Ọlọ́run yìí.
Ọwọ́ ní kọjọ́jọ́ ọpẹ́.
Ẹ̀ ní rúkú ọmọ.
Sáàbà rí taya tẹ́ ọ̀rí tọ́mọ.
Báà tẹ́lẹ̀ tayà tá àrí tọ́mọ.
Gbogbo àwọn tí ń jẹ́ dùnú yín pátápátá yìí.
Gbogbo àti ń jẹ́ dùnú pátá yìí.
Látòrí ọba ajé wa lámẹ́sì yìí.
Látòrí àlájọ alámẹ́.
Èka ní gbogbo àwọn tó jẹ́ dùnú.
Èèká ló pa àti jẹ́ dùnú yìí.
Táwọn rí tínú tiyín náà ń dùn.
Bẹ́ẹ̀ ni wọ́n tínú tí náà dùn.
Ọdẹ alájà wa fásá yìí náà.
Èdè alájọ pátá yìí náà.
Ó gbogbo àwọn fàdákà.
Èdè ní gbogbo fàdákà.
Àti gbogbo ẹnìkọ̀ọ̀kan níjòkó yìí.
Àti gbogbo ẹnìkọ̀ọ̀kan jòkó yìí.
Àwọn fàdákà ní Gàbọ̀ ni.
Àwọn fàdákà ní Gàbọ̀ ni.
Àìkú tọdún bí yìí náà ni.
Kútọ́nù ni.
Gbogbo ìlú ègbó bí ebi tẹ́ wà.
Gbogbo ní ẹwà.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí bànújẹ́ láàrin ara yín.
Ọlọ́run ní jẹ́ rí bànújẹ́ láàrin ara yín.
Lágbára Ọlọ́run.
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 Ṣé wa Jalaldin.
Ṣé wa Jalaldin.
Tí wọ́n wọlé bá wa lẹ́nu àdúrà.
Tí wọ́n wọlé wá lẹ́nu àdúrà.
Àpẹẹrẹ pàdé àgbà náà ni.
Àpẹẹrẹ pàdé àgbà náà nù.
Ọmọ àgbàlagbà ni.
Ọmọ àgbàlagbà ni wọ́n.
Táwọn náà tún jẹ́ àgbàlagbà.
Táwọn náà tún jẹ́ àgbàlagbà.
Kọ́lọ̀ wọlé àlùbáríkà tí wọ́n náà kọ́ gbàdúrà yìí.
Ọlọ́run wọlé àlùbáríkà tí wọ́n náà kọ́ gbàdúrà yìí.
Wọlé àlùbáríkà wo jàmá kọ́ gba tiwọn náà.
Wọlé àlùbáríkà wo jàmá kọ́ gba tiwọn náà.
Alhaja wa Rọ́díà.
Alhaja Rọ́díà.
Ọlọ́run bá tọ́jú àwọn náà.
Ọlọ́run bá tọ́jú wọn.
Tọ́jú wọn.
Tọ́jú wọn.
Tọ́jú àwọn ọmọ wọn.
Tọ́jú àwọn ọmọ wọn.
Màmá tó wá bí yín.
Màmá tó bí yín.
Tẹ̀ ń jẹ orí rẹ̀ yìí.
Tẹ̀ ń jẹ orí rẹ̀ yìí.
Tẹ̀ ń jẹ àlùbáríkà rẹ̀ yìí.
Tẹ̀ ń jẹ àlùbáríkà rẹ̀ yìí.
Ọlọ́mọṣà yọ́nú sí ìyá náà.
Ọlọ́run bá yọ́nú sí ìyá náà.
Gbogbo yín tẹ́ ẹjọ́ mọ̀ ìyá papọ̀ bẹ́ẹ̀.
Gbogbo yín tẹ́ ẹjọ́ mọ̀ ìyá papọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́mọṣà mójútó gbogbo yín.
Ọlọ́mọṣà gbogbo yín.
Àmín.
Ká farabalẹ̀ fàdúrà.
Wọ́n ní